Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run takú ti Jésù o. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yìí ó, àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run àyànfẹ́ o. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yìí ó, àdúpẹ́. Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin ará ilé, ẹ kú lé fún ti tòní. Ẹ jẹ́ mọ̀ pé lọ́dọ̀ wa ń bí báyìí, àyè ọpẹ́ ṣe bẹ́ẹ̀ ó yọ lọ́dọ̀ tìyín náà ń kọ́ ṣe bẹ́ẹ̀ náà lórí. Ẹ má jẹ́ gbàgbé, ẹ rí i pé òní ní Sunday àkọ́kọ́ nínú oṣù kọkànlá ọdún 2022. Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí náà nìkan jẹlé ọdún ìṣe bẹ́ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń lọ sópin náà nu. Ẹ ń gbọ́dọ̀ fún agbára Ọlọ́run bólúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ̀mí àti ìwọ ẹ kòkòrò ń ṣe bẹ́ẹ̀ kò ní lọ sópin bólúwa tí ń jẹ́ ti Elédùmarè. Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí n máa fi léyìí ká máa fi kiri wa káàbọ̀ ẹ sórí ètò yín, ètò wa, ètò aráàlú. Ẹ ti mọ̀ ètò ọwọ́ agbára rẹ̀, eléyìí tí ó fi ìjọba ètò fi ṣe agbátẹrù ètò náà, ìyún ìjọ Temple of Fire and Miracle Ministry Takú ti Jésù, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí, ìyún ní Yaba, l'Ondo City, Ondo State, Nigeria, lábẹ́ ìpè iṣẹ́ ìránṣẹ́ ẹni àmì Olódùmarè tí kì í ṣe ẹni àmì òjòrò, ẹni tí a pè tí a yàn tá a ṣe bẹ́ẹ̀ tá a ṣe lógo. Ẹ ti máa gbọ́, ẹ ti máa mọ̀, ẹ sì ti máa rí pé kì máa ń ṣeré, kì í sì ṣe nà láì ẹ bẹ́ẹ̀ ni nàtúrò ní inú bàbá wòlíì tí wọ́n fi wo ẹ tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, eléyìí tí wọ́n ń pè ní Bàbá Ọwọ́ Agbára JP, tí wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Ẹ má jẹ́ tẹ̀yìn, bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kálẹ̀ fún títò ní. Àmọ́ kí n tó máa fi ojú bàbá wòlíì èèyàn fún títò ní gẹ́gẹ́ bí atọ́kùn ètò, èmi a máa pé ẹni lóhùn mi kò kúkú jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọn ò jọra wọn. Michael Ológundé ló kọ mẹ́rẹ̀ tí wọ́n yẹn pè ní Mike Wonder. Ẹ kú àyè bẹ̀, ẹ sì kú oṣù tuntun, àkó ìsinmi òní àtọ̀. Ẹ ṣeun. Bàbá wòlíì.
Olóòtú.
Ẹ jẹ́ kí n máa kí yín pé a kú oṣù tuntun sà.
Ẹ ṣé.
Mo sì kí yín pé a kú Sunday àkọ́kọ́ nínú oṣù kọkànlá, bàbá wòlíì.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah. Bàbá ní káwọ́ sáré rí i pé ọdún yìí ṣe bẹ́ẹ̀ ẹ ó ń parí lọ náà.
Ó ń lọ náà nìyẹn.
Bàbá, wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan náà ń jẹlé.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé ẹ ti dé, ẹ kí wa gẹ́gẹ́ bí ìṣe yín, kẹ́ ẹ sì máa súre fún wa ká lè bẹ̀rẹ̀ tó yìí lónìí pẹrẹu.
Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Olóòtú. Ó yẹ ká dúpẹ́. Àbí ó yẹ? Ó yẹ ká dúpẹ́.
Àrá ń sán,
atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ.
Ó yẹ ká dúpẹ́.
Ṣó yẹ ká dúpẹ́ o?
Ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́ bàbá.
Ó yẹ ká dúpẹ́.
Mo ló yẹ
ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn tó ń wò mí ní Nàìjíríà àti lókè òkun. Mo kí wa pé a kú àlàjá, a kú àmójúbà oṣù tuntun, oṣù kọkànlá. Àdúrà mi ni pé lórúkọ Jésù Olùgbàlà, bá a ṣe ń wọnú oṣù kọkànlá, ó fàyọ̀ làájá.
Àmín.
Lórúkọ Jésù, àti wọ àtọmọ àtọmọ ọmọ àtẹbí rẹ lápapọ̀, á fàyọ̀ làájá.
Àmín.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, ṣe bí ẹ̀yin lọ́ba tó dá ọjọ́ èní, èní ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kọkànlá, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
A fẹ́ jíròrò lórí ọ̀rọ̀ ọpẹ́. A fẹ́ wo ohun tí Ọlọ́run sọ lórí ọpẹ́. A fẹ́ wo bó ṣe tóbi tó àti bó ṣe kéré tó. Mo gbàdúrà, ẹ̀mí mímọ́ fi ara rẹ̀ wá.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun, Bàbá wòlíì.
Olótú. Mo wà lójú ìran nígbà tí mo rí àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀.
Ń wo.
Mo rí àwọn tó bẹ̀rẹ̀ tó kú.
Mo rí àwọn tó ń rìn tó ṣubú lulẹ̀ tí ò dìde mọ́. Mo rí àwọn tó ru ẹrù tí wọn ò lè sọ ẹrù.
Kábíyèsí.
Mo rí àwọn tó bẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ ṣubú lórí ìbẹ̀rẹ̀.
Bàbá, kí ló fà á?
Mo wá bẹ̀rẹ̀ pé Olúwa, kí ló fà á? Olúwa ní wò ó, ọmọ mi àyànfẹ́, ọ̀kẹ́ àìmọye làwọn tó fẹ́ gbé ẹrù tí wọn ò lè gbẹ́rù lórí.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn ló ń rìn tí wọ́n dẹ̀ ń ṣubú tí wọ́n dẹ̀ tí àdẹ̀gbúrò wọn mọ́. Ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn ló ń rìn ìrìn àjò ní ó rìn ìrìn àjò, wọn kò sọ̀wọ́ bandits. Ṣùgbọ́n tiẹ̀ ò rí bẹ́ẹ̀. Ibẹ̀ lolúwa tí wàá sọ fún mi pé ọpẹ́ ló ń jẹ èmi Ọlọ́run.
Ẹ o.
Ìwọ tí Ọlọ́run mú láti bẹ̀rẹ̀ January, tí ìwọ Ọlọ́run mú dé oṣù kọkànlá, ó ti bẹ̀rẹ̀ sí gun àkàsọ oṣù kọkànlá.
Ah, ó tọ́pẹ́.
Lẹ́yìn eléyìí, ó kù oṣù kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò yẹ kó dúpẹ́?
Ó tọ́pẹ́, bàbá.
Àwa mú ọ̀rọ̀ ọpẹ́ wá síwájú mi.
Ẹ o.
Olúwa lóun fẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọpẹ́.
Mo.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ènìyàn yára láti máa béèrè. Wọ́n máa kígbe, "Olúwa ṣe léyìí, Olúwa kọ́lé fún mi, Olúwa ralẹ̀ fún mi, Olúwa fún mi láya." Ìjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Abáramóore jẹ́, bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti yàn gẹ́gẹ́ bíi pé kí wọ́n ṣáà máa gbà, wọn ò fẹ́ ní àkókò láti dúpẹ́ èyí tí wọ́n ti gbà.
Dúpẹ́.
Torí náà, ọlọ́tún, tó mú ọ̀rọ̀ ọpẹ́ jáde nìyẹn.
Bàbá wòlíì. Ẹ ṣeun, bàbá wòlíì. Bàbá, bá a bá ní àwòsà, ẹ rí i pé ńgbà míì ọ̀rọ̀ wà, kò ní sáyè. Ìgbà míì àyè wà, kò ní sáyè. Àmọ́ bàbá, lónìí ọ̀rọ̀ wà, àyè sì wà. Bàbá, bí n bá ní bí yín sà, ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ọpẹ́. Bàbá wòlíì, ìbéèrè mi rèé, bàbá, agbára ògbọ́n ní bẹnu ọpẹ́?
Hey, olóòtú.
Bàbá.
Ìrìn àjò ńlá ni ọpẹ́ jẹ́ o.
Ẹ jẹ́ ń gbọ́.
Agbára Ọlọ́run wà nínú ọpẹ́. Ọlọ́run tó dá ọ sí, Ọlọ́run tó pa ọ́ mọ́, ó fẹ́ kó o appreciate o. The spirit of appreciation, the spirit of praising the Lord, the spirit of honour God, òun lọ́pẹ́ jẹ́. Ọpẹ́ jẹ́ ohun pàtàkì tí a fi ń dá rírì Ọlọ́run mọ̀ nínú ayé ènìyàn. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ ló sùn tó rò pé bóyá mo fẹ́ sùn aago 11, ó lè sọ ìṣẹ́jú tí oorun gbé ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ó dẹ̀ lè sọ ìṣẹ́jú tó padà dé. Torí náà, Ọlọ́run ló ń ṣe gbogbo eléyìí, olóòtú. Torí náà, ọpẹ́ ni oúnjẹ Olúwa. Tó bá ti ń dúpẹ́, ó fún Ọlọ́run ní oúnjẹ rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ohun tó kù tí ò tí ì ṣe, tó bá ti ń dúpẹ́, Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀.
Àmín. Ẹ bàbá, ẹ dákun, fún àǹfààní àwọn tí wọn kì í dúpẹ́, tí wọn mọ ìgbésẹ̀ láti gbé ìgbésẹ̀ ọpẹ́, bàbá, irú àwọn èèyàn bẹ́ẹ̀, irú èèyàn gan lè fi wọ́n wèsà?
Olóòtú.
Bàbá.
A pè wọ́n ní abáramóore jẹ́.
Aláìmoore kọ́nu.
Aláìmoore. Aláìmoore. Ó moore ni tó bá kì í dúpẹ́, aláìmoore ni wọ́n.
Ah, kábíyèsí Lódùmarè. Ẹ̀yin ará ilé, ẹ rí i pé ọ̀rọ̀ tòní, ọ̀rọ̀ ọpẹ́ àti ìyìn náà ni bá ti ṣe lónìí nu. Lónìí, ẹ rí i pé ọ̀rọ̀ tàná kò ṣe bẹ́ẹ̀, kò jọmọ́ tòní. Oṣù tá a wà yìí náà ni oṣù ọpẹ́, oṣù dúpẹ́, oṣù ọpẹ́ àti ìyìn. Gbére rẹ léèrè sọ̀n ṣàbàdà mo rẹ̀ jẹ báyìí. Gbére rẹ léèrè, ìjọ tí ẹ̀ ń dúpẹ́ fọlọ́run báyìí? Ó rí kínkín tó ti ń rí, ìjọ tí ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Àá, gbére rẹ. Bàbá, kó tó di pé a lọ kẹlọ́n láti lọ gbọ́dọ̀ lọ́hùn, ẹ̀yìn ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ọpẹ́, bàbá.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Bàbá, ẹ rí i pé nínú ọpẹ́ àti ìyìn, ẹ rí i pé méjèèjì fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ kọlura wọn.
Bẹ́ẹ̀ ni.
Torí mo rántí nínú Bíbélì ńgbà náà, nígbà tí Paul òun Sáìlà tí wọ́n kọrin yìn sí Ọlọ́run ọba nínú túbú.
Bẹ́ẹ̀ni.
Bàbá wò ní ẹ rí i pé ilẹ̀kùn ṣe bẹ́ẹ̀ Ó sílẹ̀.
ó ṣí. Ìdè ọwọ́ já, ìdè ẹsẹ̀ já.
Bàbá, nípa fífi ìmoore hàn, nípa dídúpẹ́ sọ́lọ́run ọba, nípa fífi ẹ̀mí oore àti ìyìn hàn, bàbá, ẹ dákun, àwọn àǹfààní wo ní bẹnu rẹ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
Àǹfààní pọ̀ tí ò lóǹkà.
Ẹ jẹ́ ń gbọ́ díẹ̀ mbẹ́.
Tó o bá ń dúpẹ́, inú Ọlọ́run á dùn.
Ó dáa.
Ọlọ́run mọ̀ pé o mọ ohun tó o mọ rírì ohun tó ń ṣe fún ọ. Àwọn nǹkan tó tẹ̀lé àkọ́kọ́, Ọlọ́run á máa tẹ̀síwájú ju bó èèyàn ṣe rò lọ. Ìkejì, bó ṣe ń dúpẹ́ yẹn, àwọn ìyanu kan wà tó farasin, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún ọ. Ìkẹta, tó bá ń dúpẹ́, gbogbo lẹ̀kùn tó ti tì á bẹ̀rẹ̀ sí í ṣí.
A máa ṣí.
A máa ṣí. Ọpẹ́ àti orin ìyìn, ó lọ, ọmọ ìyá ni wọ́n.
Ó kóra jọ pọ̀ báyìí.
Tó bá ti ń dúpẹ́, tó ń kọrin ìyìn, tó ń dúpẹ́, tó ń kọrin ìyìn, gbogbo ogun tó rò pé kò ṣeé ṣe yẹn, Ọlọ́run á fi iná já Á di ṣíṣe.
Á di ṣíṣe. Ó dáa, ó dáa, mo ti yọ tí n fẹ́ yọ. Ẹ̀yin ará ilé, ẹ má jẹ́ n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ tòní ẹ̀ ó dá lórí ọpẹ́ àti ìyìn. Ẹ̀ ó dá bá ti ṣe rèé. Ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, ẹ ká lọ ohun tí ń bẹ ń bẹ̀. Bá a bá padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tòní láti gbọ́ kúnlẹ̀kúnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún títí ọ̀rọ̀ ọpẹ́ fún ti oṣù kọkànlá ọdún ti A wà yìí. Ó dà, ẹ jẹ́ ká lókè lọ́n káwọn tí ń bẹ̀ ń bẹ̀. Ẹ mojú ẹ̀rọ mi, ó yá, lókè lọ́n ẹ káwọn tí ń bẹ̀ ń bẹ̀. À ń padà bọ̀, ẹ má yìí kú ọwọ́ rẹ̀ amúlélẹ̀, ó ti yá.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Èmi kò lè ṣe é kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe é kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́
Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ìwọ ń kọ́ o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Bàbá, ẹ ṣé o, bàbá.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Bàbá.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Bàbá, bàbá o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Bàbá, bàbá o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run yanu, gba ọpẹ́ wa.
Àmín.
Ní ti ọ̀rọ̀ tòní fún gbogbo àgbáyé, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Iná Ọlọ́run ó yá kó wọnú ọ̀rọ̀ náà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹsẹ̀ ńlá, ọ̀rọ̀ ńlá tí ó bá ìrìn àjò yìí wá, ó pè ní ọpẹ́ àti ìyìn. Àkórí yẹn ni ọpẹ́ àti ìyìn. Bàbá tó wò mí, màmá tó wò mí, ní ìrìn àjò rẹ láti January 1, látòṣù kínní, mi mọ̀ bóyá o ń dúpẹ́, mi mọ̀ bóyá o tilẹ̀ mọ agbára tó ń bẹ nínú ìyìn àti ọpẹ́, mi mọ̀ bóyá o ro àròjinlẹ̀. Mo sọ ọ́ ní ṣáájú lẹ́ẹ̀kan, mo ní ìran ńlá ni. Ààrẹ ni tó gbé ẹrù nílẹ̀ tí ò gbé lórí tó ṣubú lulẹ̀. Ààrẹ ni tó ń sá eré tó dẹ̀ ṣubú lulẹ̀ tí ò lè parí eré ìje yẹn. Ṣùgbọ́n ìwọ wà láyé, o wà láàyè. Mi mọ̀ bóyá kí lóhun tí Ọlọ́run sọ lórí ọpẹ́ àti ìyìn. Mò ń kà nínú ìwé Psalm 100, ìwé oní Psalm orí 100. Ẹ já wo láti ẹsẹ̀ ìkíní. Kí ni Bíbélì ní fún wa níbẹ̀? Yes.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa.
Ọlọ́run ló ń bá ọ sọ̀rọ̀ pé kó o hó ìhó ayọ̀ sí Olúwa.
Ẹ̀yin ilẹ̀ gbogbo.
Yes.
Ẹ fi ayọ̀ sí Olúwa.
Yes.
Ẹ wá ti ẹ̀yin tí orí sí iwájú rẹ̀.
Pẹ̀lú orin síwájú Ọlọ́run.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa, òun ni Ọlọ́run.
Olúwa. Yes.
Òun ni ó dá wa.
Yes.
Tirẹ̀ lé àwa.
Yes.
Àwa lé ènìyàn rẹ̀.
Yes.
Àti àgùntàn pápá rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Mi mọ̀ bóyá o mọ̀ pé Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Ìrìn àjò tó Ọlọ́run mú ọ rìn bọ̀, òun ló dá ọ. Is your maker. Ọlọ́run yẹn ló mọ̀ ẹ́, ló mọ̀ ẹ́. Mi mọ̀ bóyá o fi ìmoore rẹ̀ hàn. Torí náà, nínú ìṣẹ́jú tó kù bí a ti wọnú oṣù kọkànlá láyà àtàlàfíà, ó yẹ kó fi jó dùn, kó fọpẹ́, kó fi pàdé Ọlọ́run. Ó yẹ kó dúnú, kó dunnú sí Ọlọ́run tó mú ọ rìnrìn àjò. Àpọ̀lọpọ̀ làwọn tó lówó jù ọ lọ, wọ́n ti lọ. Àwọn kan wà tí ò lówó tó wọ́n dẹ̀ ti lọ. Àwọn kan wà tó jù lọ́jọ́ orí, wọ́n ti lọ. Àwọn ọmọ òòjọ́ wọ́n ti lọ, ṣùgbọ́n Ọlọ́run ò pa ọ́ lọ́mọ, Ọlọ́run ò pa ọ́ láya, Ọlọ́run ò pa ọ́. Torí náà, ó yẹ kó yin Ọlọ́run. Mo yànnàná ẹ̀ pé ọ̀nà mẹ́ta ni ọpẹ́ ìdásí, ọ̀nà mẹ́ta ló pínlẹ̀ lórí. Number one, mo fẹ́ kó fi ọwọ́ rẹ dúpẹ́. Wàá máa pàtẹ́wọ́, wàá máa jó, wàá máa jó, wàá máa fàtẹ́wọ́, wàá máa jó. Ìkejì, ó yẹ kó fi ohùn rẹ dúpẹ́. Ohùn rẹ, wàá máa kọrin, wàá máa dunnú, wàá máa ṣe, wàá máa kọrin ọpẹ́, wàá máa kọrin ìyìn. Ọ̀nà kejì nìyẹn. Ìkẹta ni pé owó ọwọ́ rẹ, ó yẹ kó fi sin Ọlọ́run, ó yẹ kó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ nítorí pé ó pèsè fún mi, ó ṣe mí lájí gbèsè, ó ṣe mí lẹ́ni tó ń tọ̀run dòótọ́. Mo fẹ́ kó fi owó rẹ kó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èyí la fi gbé kalẹ̀. Nígbà bá ti ń parí program, àwọn message, àwọn account number church. Ìwọ náà lè wo pé ibo ló yẹ kí n ti dúpẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ èyí tí ó ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwọ náà lè fi nǹkan kan tó ní fi ránṣẹ́, ká máa fi polongo Jésù Olùgbàlà, ká máa fi gbé Jésù, ká máa fi fọn rere Jésù. Mi ì mọ̀ bóyá ò ń dúpẹ́ o. Màmá tó wà níbí, mi ò mọ̀ bóyá ò ń dúpẹ́ o. Nínú ìwé Psalm yẹn, mo fẹ́ já wo ẹsẹ̀ ìkẹrin àti ẹsẹ̀ ìkarùn, Psalm 100 verse 1 and 4 and 5. Yes.
Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀.
Yes.
Tí ẹ̀yin ti ọpẹ́.
Tí ẹ̀yin ti ọpẹ́.
Àti sí àgbàlá rẹ̀.
Sí àgbàlá rẹ̀.
Tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún.
Ẹ máa dúpẹ́ fún.
Kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀.
Yes.
Nítorí tí Olúwa pọ̀ lé oore.
Olúwa pọ̀ ní oore.
Àánú rẹ̀ kò ní pẹ̀kun.
Mi mọ̀ bóyá ọmọ pé pọ̀ ní oore o. Àánú rẹ̀ kò ní ìpẹ̀kun. Yes.
Àti òtítọ́ rẹ̀ láti ìran dé ìran.
Dáfídì òun ló kọ́kọ́ ṣe àlàyé nípa ọpẹ́. Ó ń lo kọ́kọ́rọ́ yẹn, ó fi gbà nǹkan lá lọ́wọ́ Ọlọ́run. Bàbá tó ń gbọ́ mi, Dáfídì ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lo kọ́kọ́rọ́ ọpẹ́. Ó mọ bó ṣe mú Ọlọ́run. Tí Dáfídì bá ti ṣe asásíwájú Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí yíra, á máa kọrin, á máa dúpẹ́. Òun ní gbogbo àkọsílẹ̀ tó wà nínú ìwé sáà iṣẹ́ Dáfídì ni. Torí náà mi mọ̀ bóyá ìwọ náà ti ṣe tán láti gbé aṣọ ọpẹ́ wọ̀, láti wọ agbádá ọpẹ́, láti bá Ọlọ́run rìnrìn àjò, torí pé ìwọ̀nba tó kù yìí, ó yẹ kó dúpẹ́ o. Mo ń kà nínú ìwé Psalm 44, Psalm 44, á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Ẹja sáré mu dísàlẹ̀ díẹ̀. Yes.
Ọlọ́run.
Ọlọ́run.
Àwa ti fi etí wa gbọ́.
Mo ti fetí rẹ gbọ́ o.
Àwọn bàbá wa ti sọ fún wa.
Yes.
Ní ti iṣẹ́ ńlá tí ìwọ ti ṣe.
Ní gbogbo iṣẹ́ ńlá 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 tí ìwọ Ọlọ́run ti ṣe.
Ní ọjọ́ wọn.
Ní ọjọ́ tí wọ́n.
Ní ìgbà àtijọ́.
Nígbà àtijọ́.
Bí ìwọ ti fi ọwọ́ rẹ lé àwọn kèfèrí jáde.
Oh yes.
Tí ìwọ sì gbìn wọ́n.
Oh yes.
Bí ìwọ ti fòòró àwọn ènìyàn náà. Tí ìwọ sì mú wọn gbilẹ̀.
Yes.
Nítorí tí wọn kò ní ilẹ̀ náà nípa idà ara wọn.
Yes.
Bẹ́ẹ̀ ni kò sì ṣe nípa tiwọn. Bí kò ṣe ọwọ́ ọ̀tún rẹ.
Bí kò ṣe ọwọ́ ọ̀tún ìwọ Ọlọ́run.
Àti apá rẹ. Àti ìmọ́lẹ̀ ojú rẹ.
Yes.
Nítorí tí ìwọ fẹ́ ìfẹ́ rere wọn.
Ẹ já wo ẹsẹ̀ ìkẹjọ. Yes, torí àkókò.
Nítorí ní ti Ọlọ́run.
Ní ti Ọlọ́run.
Ní àwa máa kọrin ìyìn.
Màmá gbọ́ o, ní ti Ọlọ́run tí mo bá ọ sọ̀rọ̀ rí, ó nílò orin ìyìn, ó fẹ́ kó dúpẹ́. Yes.
Ní ti Ọlọ́run ni àwa máa kọrin ìyìn.
Òun làwọn máa kọrin ìyìn.
Ní ọjọ́ wa gbogbo.
Gbogbo ọjọ́ tó kù kọ́dún yóò parí, orin ìyìn ni kó máa kọ, màmá.
Àwa yóò yin orúkọ rẹ̀ láéláé.
Orin ìyìn, kó máa yin Ọlọ́run, kó máa yin, kó máa rábàbà, kó máa jó, kó máa yin Ọlọ́run nínú ilé ẹ, nínú pálọ̀ ẹ, nínú ọ́fíìsì ẹ. Nígbà tó bá wà nínú mọ́tò, fi kẹ́sẹ̀tì ọpẹ́ sí, máa dunnú, máa mi orí ẹ, máa jó, torí pé Ọlọ́run fẹ́ onídùúdùn ọlọ́rẹ. Yes.
Àwa yóò yin orúkọ rẹ̀ láéláé.
Àwọn máa yin orúkọ Ọlọ́run láéláé.
Ṣùgbọ́n ìwọ ti sá wa tì.
Ó ti pa wá tì.
Ìwọ sì ti dójú tì wá.
Hey.
Ìwọ sì bá ogun wọn jáde lọ.
Yes.
Ìwọ mú wa padà sẹ́yìn fún àwọn ọ̀tá. Àti àwọn tí ó kórìíra wa ń ṣe ìkógun fún ara wọn.
Ee, tó bá ti ń dúpẹ́, ogun tó bá kóra jọ, Ọlọ́run á dá padà lé wọn lórí. Tó bá ti ń dúpẹ́, kò sí ogun kan tó lè borí ẹ. Tó bá ti ń dúpẹ́, ilẹ̀kùn á máa ṣí fún ọ ní gbogbo ìgbà. Tó bá ti ń dúpẹ́, tó ń fọwọ́ dúpẹ́, tó ń fi owó rẹ dúpẹ́, tó ń fi ohun ìní rẹ dúpẹ́, wàá kàn bẹ̀rẹ̀ sí máa gbádùn Jésù ní gbogbo ọ̀nà. Màmá tó ń gbọ́ mi, mi mọ̀ bóyá o ronú sí ọ̀rọ̀ yìí. Ìrònú wo ló yẹ kó o rò ní pé ọ̀rọ̀ mi mà tọ́pẹ́, sọ̀rọ̀ rẹ tọ́pẹ́? Ee, 2022, o gbọ́ lọ́tún, o gbọ́ lọ́sì ni, o gbọ́ ní gbogbo bí ẹ bọ́n ṣe ń yíyàn gbé, bọ́n ṣe ń já ènìyàn lọ́bẹ, bọ́n ṣe ń ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n eléyìí ò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó yẹ kó dúpẹ́ o. Màmá, wọnú ọpẹ́ lọ. Tí n bá ti ń parí ìwàásù yìí, má jẹ́ kẹ́nikẹ́ni ó dúró. Ìwọ wọnú májẹ̀mú ọpẹ́ lọ́lọ́, máa rọ́ bàbà níwájú ẹlẹ́dàá rẹ, máa kọrin ọpẹ́, máa kọrin ìyìn, torí pé àìsàn tó ṣe ọ yẹn kì í ṣe òní ó pa ọ́. Màmá o, wàhálà tó kò sí yẹn, ìwọ ló àbórí ẹ o, torí pé Ọlọ́run ní kí n sọ fún ẹ pé fún mi lóúnjẹ mi. Tó bá ti lè fún Ọlọ́run, mo gbàgbọ́ pé wàá rí àánú gbà. Àlàáfíà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mí. Ẹ̀yin ẹ̀mí Nínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Àtọ̀ ẹ̀yin aráalé, mo máa kí yín pé ẹ káàbọ̀ padà. Ẹ ṣeun, ẹ ṣeun. Ojú tẹ fún wa kò kúkú ní fọ́ láti tẹ dùmọ̀rẹ́ tẹ fi ń gbọ́ náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní di gbogbo tí ń ṣe ti lé dùmọ̀rẹ́ ọba mi. Bàbá, mo kí yín pé ẹ kú wò láti ẹ̀ka.
Olóòtú, ẹ ṣé.
Bàbá wòlíì.
Ẹ ṣé.
Àá bàbá, ẹ lọ́gbàdà lọ́wọ́, ẹ máa pọ̀ sí gbogbo ìgbà ni.
Àmín Jésù Kristi.
Ẹ ṣeun. Ayé bàbá, ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ pé àti ìyìn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ ọjọ́ wa ti lọ, àmọ́ ẹ jẹ́ ń bí yín béèrè sà. Bàbá wòlíì, ẹ dákun, ẹ ìgbà ogun ló tọ́ láti pé ká máa dúpẹ́?
Gbogbo ìgbà ni Bíbélì sọ pé ká máa dúpẹ́.
Bàbá, àti
Bíbélì sọ pé láì sinmi àti láì ṣàárẹ̀.
Bàbá, àtìgbà tí ò rọrùn náà.
Àtìgbà tó wọ̀, àtìgbà tí ò wọ̀, gbogbo ìgbà.
Ká sì máa dúpẹ́.
Olúwa ní ká máa dúpẹ́.
Ó parí. Tó ẹ̀yin ará ilé, nọ́mbà bàbá wòlíì rèé fún àǹfààní àwa tí a ti ní lọ́wọ́: 08034738793, 08034738793. Nọ́mbà ẹ̀ náà ní ẹ fi láǹfààní láti bá wọn chat lórí WhatsApp àti lórí Facebook náà bákan náà, tẹ́fì fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú bàbá wòlíì lórí ohun tí àbá ńlá kọjá tàbí lórí ohun tí a fẹ́ rí wọn fún. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Àárín ibẹ̀ kò jẹ́ bó ṣe lóhùn ó jẹ́.
Ṣe.
Bàbá, ẹ rí i pé oṣù táwa yìí, oṣù míì ni bàbá.
Bẹ́ẹ̀ ni, olótú.
Tó sì ṣe pé ní gbogbo oṣooṣù olóhùn tá a fi ń ṣe, tá a fi ń gba ọrẹ májẹ̀mú, tá a fi ń tan ìtànkálẹ̀ rẹ lórí programs tá à ń ṣe kiri lórí tẹlifíṣàn àti lórí rédíò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ bá ń gba àwọn èèyàn mọ̀ lórí tóṣù yìí ṣàkóso di pé a máa tẹ̀sọ́wọ́ wájú.
Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, ayẹyẹ ọjọ́ ìbí ẹ, ó yẹ kó fi gbé Ọlọ́run sókè. Ayẹyẹ pé ọjọ́ kan lé ọjọ́ rẹ láyé, ó yẹ kó fi yin Ọlọ́run. Ìwọ náà wá nǹkan kan nínú ìní rẹ, nínú ìṣúra rẹ, nínú ohun gbogbo tó ń jẹ tó ń mu yẹn, ìwọ náà fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Program yóò gbọ́dọ̀ kú o, màmá kò gbọ́dọ̀ kú, bàbá. Torí náà ọrẹ májẹ̀mú, ọrẹ kì í ṣe ohun tó pọ̀ o. Ìwọ náà ní kó rò ó. Mo sọ, mo máa ń sọ ní gbogbo ìgbà, tó bá ti send ẹ̀ sí account number tó wà lójúmọ́ òun àwòrán rẹ̀, tó bá ti send ẹ̀, pé nọ́mbà yẹn, pé nọ́mbà mi, sọ fún ọ, mo fẹ́ kó sọ nǹkan kan tó ń là kọjá, báwo ló ṣe lè mọ́ tó ìlérí tó ti ń bá ọ dá láti January tí ò tí ì ṣẹ. Ẹ jẹ́ àpè mí. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ìyanu á tọ́ sí ọ.
Àmín. Ẹ̀yin ará ilé, ọ̀nà lẹ ti gbọ́ yìí. Bíbélì sísọ fìdí rẹ̀ múlẹ̀ pé bí bá gba wòlíì rẹ gbọ́, dandan ni kò jèrè wòlíì. Ìyẹn ló ti gbọ́ yìí. Owó dakọ̀mọ náà ni bàbá, èló gan ni owó náà?
₦1,000.
Owó dakọ̀mọ náà ni.
Owó dàkọ̀mù ni.
Tó bá ti ṣe pé bàbá sórí nọ́mbà náà, òun lẹ tí wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Bàbá ti ṣe pé bàbá wòlíì o, ẹ dákun, tágbára mi gbére o. Bó bàbá gbéyàn bá ti ní jù bẹ́ẹ̀ lọ ńkọ́?
Bó bá ní jù bẹ́ẹ̀ lọ, àǹfààní ni.
àǹfààní wà láti Ọ̀dà bó bá ti ṣe pé bàbá, bàbá wòlíì, nǹkan báyìí nǹkan báyìí làwọn náà fi ránṣẹ́ o, nǹkan báyìí nǹkan báyìí ni mò ń là kọjá o, kó tẹ̀ wá wò bí a tí bàbá bá ẹ gbàdúrà sí, bóyá wá ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe, tí ẹ̀ dá ìpè wọn wò, ẹ tí ẹ̀ dá wò kó mọ̀ pé Ọlọ́run pé bàbá ẹ̀ lóòótọ́. Ìyẹn jẹ́ bí ó ti jẹ́ ńlá pa abẹ́hùn. Bàbá, ẹ rí i pé oṣù tá a wà yìí, oṣù tó ní agbára ni, oṣù ọpẹ́ àti ẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ sì mọ̀ pé ìpàdé àdúrà wa agbára rẹ̀ eléyìí tí ó mọ̀ lọ́jọ́ Wednesday tí a mú ní ọ̀sẹ̀ yìí, ẹ sọ lórí ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn pé a fi kankan gbàdúrà nínú ìpàdé àdúrà náà.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé ẹ sọ̀rọ̀ bí abẹ́ ọ̀rọ̀ pàǹgílà àbí má ṣe pàǹgílà, bàbá, ẹ yàn fún wa, ẹ já gbọ́.
Olóòtú o.
Bàbá wòlíì.
Adùn ni n tó bá ọ̀rọ̀ pọ́ngilá wá nìyẹn.
Ó dáa.
Wàá fi sẹ́nu.
Bàbá, tèmi tiẹ̀ ń bẹ́ ń bí gan.
Ó wà ń bẹ̀, ó yẹ ìwọ náà, ó yẹ kó fi sẹ́nu.
Tèmi ń bẹ́ ń bí.
Ìrìn àjò ńlá ni ìran wòlíì ni àṣẹ tí Ọlọ́run pa ni oníkálukú, torí pé n tó ń jẹ́ adùn, dandan ni kó tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Adùn yẹn, níbikíbi tó wù kó há mọ́, ìwọ ló ní adùn níwọ̀nba tó kù kọjú ìparí.
O. Bàbá, mo ti fi tèmi sẹ́nu o.
Èmi náà fi tèmi sẹ́nu.
Ó dáa.
Ìwọ náà wá tiẹ̀ kó o mu sẹ́nu, torí náà ó ní àwọn àdúrà tó lọ́ọ́ ní ká gbà lé lórí.
Lórí ẹ̀.
Gbogbo ohun tí ń ṣe ìkorò kì í ṣòun lábá ọlá ọdún ìjà.
Àmín.
Gbogbo ohun tí ń ṣe ìpọ́njú kì í ṣòun lábá ọlá ọdún ìjà.
Àmín.
Gbogbo ohun tí ń ṣe àìsàn kì í ṣòun lábá ọlá ọdún ìjà.
Àmín.
Adùn ni lórúkọ Jésù, adùn yẹn á wọlé tọ̀ wá.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní wàhálà adùn.
Àmín.
Wàá jẹ adùn.
Àmín.
Wàá gbé ìgbé adùn.
Àmín.
Lórúkọ Jésù, ò ní rí ìdààmú.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín. Ah, bàbá, ọ̀rọ̀ yìí àdìtú ni, bàbá wòlíì.
Àdìtú ni.
Bàbá, ẹ rí i pé ọ̀rọ̀ adùn yìí, ṣúgà náà adùn ni.
Bẹ́ẹ̀ni.
Iyọ̀ adùn.
Bẹ́ẹ̀ni.
Oyin adùn.
Adùn ni.
Àmọ́ ó ti wá sí pé pọ́ngilá ni ẹni àálò, bó ló ti jẹ́, bàbá wòlíì?
Olóòtú o.
Bàbá.
Iṣẹ́ ìránṣẹ́ wòlíì, kò sí ọ̀nà tí Ọlọ́run ò lè gbà kó fi mú ìdùnnú wá báyìí. Kò sí ọ̀nà tí Ọlọ́run ò lè gbà láti mú ìyanu èyí tó pamọ́ láti mú jáde lé ọ lọ́wọ́.
Kábíyèsí.
Torí náà, iṣẹ́ wòlíì ni.
Ẹ tá a fi rán.
Bẹ́ẹ̀ ni.
Mo ti yọ tí n fẹ́ yọ. Àyàrá alẹ́, ẹ rí i pé ọwọ́ tèmi yìí, pọ́ngilá yìí, èmi náà mo ṣe bẹ́ẹ̀, mo ń la, torí pé ayé tèmi náà ṣe bẹ́ẹ̀, ó ń fẹ́ adùn ní oṣù kọkànlá tí mo wà yìí. Ẹ ìwọ náà má jáfara, ọjọ́ Wẹ́ẹ̀sì tí ń bọ̀ lọ́nà yìí, bó o bá ti ń bọ̀, àpọ́ngilá kan dání. Bàbá wo, ǹjẹ́ tọmọ wa náà ń kọ́ màmá mọ̀ àlè wà lọ́wọ́?
Àtọmọ, àtàyà, àtọkọ, ó gbogbo tí ń ṣe tilẹ̀ ẹ lọ ra ilé.
Àtọkọ náà. Ó dà.
Òun la fẹ́ fi gbàdúrà nínú ìpàdé ọwọ́ agbára rẹ̀.
Ó dà. Àwọn kan ti bí wípé bó ní ìjọ náà wà nínú ìjọ Temple of Fire and Miracle Ministry, ìjọ Takòtò Jésù, tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí, ìyẹn ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, lábẹ́ iṣẹ́ ìrìnàṣẹ́ bàbá wòlíì, ẹni tá a pè ẹni àmì òróró Olódùmarè, òun wòlíì àgbáyé ni Prophet James Ayanfẹ́ Ayọ̀dẹ́lẹ́ tí gbogbo yín pè ní bàbá owó agbára. Ẹ má jẹ́ ń tẹ̀yìn, tọjọ́ Wednesday tí ń bọ̀ yìí, bó o bá ní sí ń bẹ̀, á dùn mí díẹ̀, torí ọ̀rọ̀ adùn náà ni máa ń lé kúrò kó nu ayé èèyàn. Wọ́n kò sọ́wọ́ ẹ̀mí àti àṣekẹ́ ká ṣe darapọ̀ mọ́ ìpàdé àdúrà náà. Tó ọjọ́ wa ti ṣe bí ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá, kí ni àmọ̀nà yín gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di pé àmọ̀ yọ̀ǹda yín di ọjọ́ 8?
Olóòtú.
Bàbá.
Àmọ̀ràn mi dá lórí ọ̀rọ̀ Nàìjíríà.
Ó dáa.
Gbogbo bí gbogbo rẹ̀ ṣe ń lọ, bí ètò ìdìbò 2023 ṣe ń bọ̀ níwájú, ó yẹ ká wọnú ìyanu ọpẹ́. Ẹja dúpẹ́ kọ́lọ́run ó ṣe àtúntò bẹ̀. Ẹja dúpẹ́ ká má bàa rí ogun àti ìtàjẹ̀ sílẹ̀. Ẹja dúpẹ́ kí Ọlọ́run ó yan ẹni bí ọkàn rẹ̀ kó yàn sórí àlééfà.
Ó yàn fún wa.
Torí náà, mo gbàgbọ́ nínú bàbá yẹn wípé àdáwàláre.
Àmín. Bàbá, ká máa fòní ṣọlọ, ẹ máa sọ̀rọ̀ fún wa.
Mo súre fún gbogbo àwọn tó ń wò mí. Àánú tó ti sá lọ nínú ìrìn àjò ayé rẹ, Olúwa dá padà.
Àmín.
Àánú tó ti sá lọ nínú ògo ayé rẹ, Olúwa dá padà.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ìyanu àánú, ìṣẹ̀lẹ̀ ìyanu ìdùnnú, ó yá, ọ̀run kó yọ̀ǹda rẹ̀.
Àmín.
Ha, májẹ̀mú wo ló dá dúró tó lò ní rọwọ́ yọ, tó lò ní dúpẹ́, tọ́dún yóò fi parí májẹ̀mú náà? Ẹ̀jẹ̀ Jésù, ó yá, parẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù, parẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù, parẹ́.
Àmín.
Mo tú gbogbo àwọn olùgbọ́ ètò yìí káàkiri nílùú Èkó, ní gbogbo bí gbogbo tá a ti wò, ní Nasarawa, ní US, ní Côte d'Ivoire, ní Ivory Coast, gbogbo ibikíbi tí ìtànṣẹ́ yìí dé, lórúkọ Jésù, Olúwa fàánú gbé wọn dìde.
Àmín.
Bó ṣe yin Ọlọ́run, ẹ̀tọ́ rẹ tó ti há, ó yá, gbà á.
Àmín.
Ilé rẹ gbà á.
Àmín.
Ọmọ rẹ gbà á.
Àmín.
Iṣẹ́ rẹ gbà á.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ̀ àti bẹ́ẹ̀ àti yọ̀ǹda bàbá nu, ẹ máa pọ̀ sórí nọ́mbà wọn báyìí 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 tó láti yọ̀ǹda wọn sórí 08034738793. Tọ̀ ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ. Ǹjẹ́ ní ó kọ akéde ètò mi, ní ó kọ bàbá wòlíì ẹni fún dágbére fún wa wípé ní ẹni lóhùn mi òjò mi, ẹni jọ mi kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọn jọra wọn. Ológundé Michael náà ló kọ ọmọ tí gbogbo yín pè ní Mike Wonder. Àápàdé ń jọmọjọ ọjọ́ wẹ́ẹ̀sì tó ń bọ̀ lọ́nà yìí. Wọ́n gbàgbé pàǹgẹ́lá rẹ̀ mo dání bó bá ń bọ̀ adùn àṣebẹ́ àwọn ayé èmi àti ìwọ tó àápàdé ń jọmọjọ. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè bẹ̀. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù.
Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.